Ó sọ wípé àwọn ìyá wọn ni àwọn tí à ń tẹ̀lé.
She said they have influence, great influence over us.
Wọ́n ní ipa tó tóbi jùlọ nínú ayé wa.
That is the reason why I want to talk briefly, like about 3, 2 minutes, to our mothers.
Ó ní mo ṣe fẹ́ sọ̀rọ̀ ní ṣókí fún bí ìṣẹ́jú 3 fún àwọn ìyá.
I want to tell us that we have a lot to do to make our life better.
Mo sọ pé a ní ohun tí ó pọ̀ jù láti jẹ́ kí ayé wa kó dára sí.
Most of the time, children, they see more of their mothers than the father.
Pàtàkì jùlọ àwọn ọmọ máa rí ìyá wọn jù ju àwọn bàbá lọ.
Even in their academics.
Nínú ẹ̀kọ́ wọn pàápàá.
Like me now.
Gẹ́gẹ́ bí àwọn.
My mother, my wife is the mathematician in our house.
Ìyàwó wọn òun ni olùṣírò nínú ilé wọn.
She's the mathematician in our house. She's the educator in our house.
Òun ni olùṣírò nínú ilé wọn.
If my children should come and give me assignments,
Tí àwọn ọmọ bá gbé iṣẹ́ àmúrelé wá,
"Hey, Daddy, ah, help me do this, help me check this."
Ẹ bá mi wo eléyìí.
It is because I'm so dull, I don't know it. Oh.
Wọn ò mọ̀.
No, mo mọ̀.
Ok, kò ṣe pé wọn ò mọ̀.
But to have the patience to sit down and explain.
Ṣùgbọ́n láti farabalẹ̀ láti ṣàlàyé fún wọn.
My children know they don't even come again.
Àwọn ọmọ gan wọn ò wulẹ̀ pé bàbá wọn mọ́.
Because nítorí pé time yẹn lára máa máa kan mí tó bá ti di bí ìṣẹ́jú 2 tí mo tẹ ah, wo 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 má dà mí láàmú.
Because after 2, 3 minutes the children did not get it right, I will just say, "We go away."
But we know when they go to their mother, she has the patience to explain to them.
Ṣùgbọ́n tó bá lọ sọ́dọ̀ ìyá wọn, ó ní sùúrù láti ṣàlàyé fún wọn.
And I'm very sure it is like that with every man.
Ó dẹ̀ dá mi lójú.
It is like that in every home.
Bẹ́ẹ̀ ló ṣe rí nínú àwọn ilé.
So I want to, but there are some things that we mothers, we need to improve on.
Ṣùgbọ́n àwọn kan wà tí àwa ìyá ta ní láti tún ṣe dáradára sí.
I don't want to talk about this before, but because of some things that I've noticed and that thing manifested itself this morning.
Mi ò fẹ́ sọ nǹkan yìí tẹ́lẹ̀ ṣùgbọ́n nítorí nǹkan yìí ó farahàn ní òwúrọ̀ yìí.
Because we are the greatest influence in the lives of our children.
Torí àwa tó ní ó ń kó ipa tó pọ̀ jù nínú ayé àwọn wọ̀nyí.
We should try as much as possible to bring positive things into the lives.
A gbọ́dọ̀ gbìyànjú láti mú ohun tó dára wá sínú ayé wọn.
Number one, we should be able to stand for something.
A gbọ́dọ̀ lè dúró fún ohun kan.
There is a saying that say, "We who fails to stand for something will fall for anything."
Ohun kan wà tó sọ pé tí ò bá lè dúró fún ohun kan, gbogbo ló máa máa dúró fún.
When our children knows that this is what my mother will do, this is what my mother will say, they will have no other reason but to align with what we have to stand for.
Tí àwọn ọmọ wa tán bá ti lè mọ̀ wípé ohun kan báyìí la dúró fún, àwọn náà wọn ò ní lè ṣe ohunkóhun yàtọ̀ sí èyí.
A mother that cannot be found standing for something, that it is this today, it is like this, it is like that tomorrow, the children will be confused.
Ìyá tí ò lè dúró lórí ibi lójú kan, ọmọ tó bá dọjọ́ iwájú òun náà ní ìpòrúru ọkàn.
And the mother that comes to church today, tomorrow they take the children, or you don't even take the children, you take them to Babalawo's place, or next tomorrow it is when they are where they are doing wolimo that they found you.
Ìyá tó jẹ́ pé èní ó máa mọ́mọ wá sí ṣọ́ọ̀ṣì, ọ̀la ibòmíì ló tún mọ́mọ lọ.
Stand for something. Don't confuse these children.
Má jẹ́ ká ọmọ wọ̀nyí, má jẹ́ kó ní ìdàrúdàpọ̀, ìwọ dúró lójú kan.
Another thing is this, and which is very, very common. It is affecting nearly 95% of parents.
Nǹkan mi wà náà tí mo tún fẹ́ sọ, èyí ó wọ́pọ̀ láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí.
And if care is not taken, danger lies ahead.
Tí a ò bá dẹ̀ múra sí i, ewu wà níwájú.
I want to ask this question.
Mo fẹ́ béèrè béèrè yìí.
How many of our children can speak our native language?
Àwọn ọmọ wa mélòó ló lè sọ èdè abínibí wa?
How many of our children can speak our native language fluently?
Àwọn ọmọ wa mélòó ló lè sọ èdè abínibí wa dáradára?
It is good to be versatile in English language.
Ó dára láti mọ èdè òyìnbó.
But proficiency in English language is not a measure of intelligence.
Ṣùgbọ́n èdè òyìnbó kò ń ṣe pé kò túmọ̀ sí pé o mọ̀wé.
Some people think because they can speak English, they are very intelligent. No, I'm telling you, you are not intelligent.
Ọ̀pọ̀lọpọ̀ ti rò pé tó bá ti lè mọ òyìnbó sọ, à ó ti mọ̀wé nìyẹn, ó ti lọ́gbọ́n lórí. Rárá, kò rí bẹ́ẹ̀.
I know I'm going to ruffle some feathers this morning.
Mo máa sọ àwọn nǹkan kan ní òwúrọ̀ yìí.
Even some of us, we find it shameful to give our children Yoruba names or Igbo name or Hausa name.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ojú túmọ̀ máa tì wá láti sọ àwọn ọmọ wa lórúkọ Yorùbá tàbí orúkọ Igbo.
That is why That is where you will see. Please, Forgive me or pardon me. I just want us to correct ourselves.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mo kàn fẹ́ kí a correct ara wa ni.
Because my children too, they have English name, but I don't call them by their English names.
Àwọn ọmọ mi, wọ́n ní orúkọ òyìnbó, ṣùgbọ́n mi ò pè wọ́n lórúkọ òyìnbó.
That is where you will see Divine, Priscilla, Vanessa, Oscar.
Ó mo máa rí oríṣiríṣi orúkọ òyìnbó.
I'm not saying they are not good.
Èmi ò sọ pé kò dára.
But try as much as possible, let your children be able to speak your language.
Ṣùgbọ́n gbìyànjú jẹ́ kí àwọn ọmọ rẹ kó lọ sọ èdè rẹ.
Nowadays, our culture is going.
Àṣà wa ó ń lọ.
It is being lost gradually.
Ó ti ń sọnù.
The Englishman did not forget his roots.
Àwọn òyìnbó, wọn ò gbàgbé orísun wọn o.
We don't need to copy everything hook, line, and sinker.
Kò ń ṣe dandan ni pé ká gbogbo nǹkan la ṣáà máa máa copy káàkiri.
So I'm urging us this morning, if we have made that mistake in the past, if our parents made that mistake,
Mò ń rọ̀ wá ní òwúrọ̀ yìí. Tó bá jẹ́ pé a ti ṣe àṣìṣe yìí ní àtijọ́, tí àwọn òbí wa bá ṣe àṣìṣe yìí,
we won't be able to speak the language today.
a ò ní lè sọ èdè yẹn lónìí.
But because they were intentional,
Ṣùgbọ́n nítorí pé a mọ̀ àwọn náà pinnu.
They were intentional about making us to understand our language.
Wọ́n ní nínú ọkàn pé kí àwa náà ká mọ èdè wọn.
That is why we speak the Yoruba, the Igbo language very fluently today.
Òun la ṣe ń sọ èdè Yorùbá, èdè Ìgbò tá à ń sọ dáradára.
So I will advise, I will urge us to make sure that our children are able to speak our language.
Màá rọ̀ wá kí àwọn ọmọ wa kó lè lọ máa sọ èdè wa.
That we will be proud anywhere we get to, and our children are spoken to in their language and they are able to respond.
Kí àwa náà kí a lè máa ní kó lè máa dá wa lójú, ká lè ní ìgbéraga pé níbikíbi tá àwọn ọmọ wa wà, wọ́n lè wá sọ èdè wọn dọ̀ gbọ́n nǹkan tá à ń sọ.
People that